Òṣùpá TV.
Arise, O compatriot.
Nigeria's call, obey.
To serve our fatherland
with love and strength and faith.
Okay, ladies and gentlemen, please stretch this out.
The labor of
our heroes past
shall never be in vain.
Oh, to serve with heart and mind.
One nation bound in freedom,
peace and unity. Oh, peace and unity.
Oh, peace and unity.
Peace and unity. Come on, Annie, help us sing it.
Peace and unity.
Unity.
Mo jí sáyé o, ó ṣé o, Olúọ̀run, ọba tó ń pa mí mọ́, kì í máa í sùn. Bẹ́ẹ̀ ni Ẹlẹ́dùmarè kì í tó gbé. Ó màmá ṣe o, Ọlọ́run ìyanu. Ọba tí ó jẹ́ ń tójú òrùn dójú ikú, ó jẹ́ ti pàládé pa ìsàn, bí kì í bá ṣe tẹ́lẹ̀ dà mí ń kọ́. Ibo ni ń bá wa lọ́jọ́ òní?
Òṣùpá TV.
A lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Ó yá kájọ gbé.
Gbé kémi gbé.
Ó yá, ó yá, kájọ gbé.
Gbé kémi gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Ó yẹ kájọ ṣàṣàrò ló dára, ká finú wénú, ká fikùn lukùn, kí Nàìjíríà kó lè tẹ̀síwájú. Ogun ọ̀tẹ̀ ọ̀tẹ̀ yìí ti tó, ká gbàgbé ìjà ẹlẹ́yàmẹ̀yà, Haúsá, Ìgbò pẹ̀lú Yorùbá, ṣe láṣàjọjì ìjà òmìnira. Òmìnira bí a tún bára wa jà. Èdìrẹ́ o, ogun èṣù yìí gbé kájọ gbé. Ó yá kájọ gbé.
Gbé kémi gbé.
Ó yá kájọ gbé. Yes.
Gbé kémi gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Ọmọ ìyá kan náà ṣálájẹ́, ìjà ló dé torí lòwe.
Nípa ọ̀rọ̀ òṣèlú wa, èyí ló kó bá gbogbo wa o, ló kó bá ọrọ̀ ajé wa.
Torí kò má lè ṣe kí ìjà máa wà, ìjà bá ti dé ó ká parí ẹ̀ ló yẹ.
Torí àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, kí la fẹ́ sọ pé àgbélé ayé ṣe? Gbé kájọ gbé. Ó yá kájọ gbé.
Gbé kémi gbé.
Ó yá kájọ gbé.
Gbé kémi gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Yes, sir. Haba, come, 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 my brothers and sisters. All that you I don't care attitude no be am o. You say which one concern you? Ha. Make you think the thing well. Because Andrew wey check out still dey here o. So make I tell you, whether you be Yoruba, Hausa or Igbo, all na the same 10 and 10 pence. Na him make we go join hand together, make we make we country better. No say I no tell you. Yes, sir.
Samarin Nigeria, mu daga Nigeria. 'Yan mata Nigeria, mu daga Nigeria. Mu haɗa hannun.
Nigeria.
Yes, good morning, Nigerians, and we want to say a beautiful Friday to you. Anywhere you are watching us from across the world, this is Ogo Osupa TV in the beautiful city of Abeokuta. How was your night? I hope you pray, yes, before coming out today, and we are optimistic that God Almighty will answer our prayer. And for those that are already on their way to their place of work, we say make sure you do what is right today that will elevate Nigeria. And for market women and men that will be going to their workplaces, their stores, their markets, yes, ensure you do what is right as responsible Nigerians in order to make our country great and better. We have a role to play, and that is why we are here early in the morning. We are here because we are Nigerians and we want Nigeria to become better. That's why we are here. And we're here again. You know, God is always here with us. Ogo Osupa TV, and the program is Better Nigeria. My name is Wale Oloyede. On this program, we usually discuss issues affecting Nigeria and how to make our country to progress. And I'm not alone on the program. Olumayowa Bajige. We don't have much to say this morning. We have to make it fast, fast, fast and treat because there are many issues to be discussed today.
Kú ojúmọ́, Wálé.
You're welcome.
Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Ògo Òṣùpá tẹlifíṣàn pé a máa kú ojúmọ́ o. Gbogbo ibi tẹ́ tí ń wò wá, gbogbo ibi tí ètò yìí àti ìkànnì yìí tó ta gbádé la fi kí pé ẹ kú ojúmọ́ nílẹ̀ Yorùbá, ẹ kú ojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kú ojúmọ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ òkèrè, a máa ní ẹ kú dédé wòyí nítorí àmọ́ aago tẹ́ wà lọ́dọ̀ tiyín, bóyá òru ni, bóyá ọ̀sán ni, ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà ló ń ṣe pẹ̀lú ìkíni náà ni tá a fi ń wọlé lójúmọ́ òní pẹ̀lú ojúmọ́. Ẹ sì káàbọ̀ sórí ètò yín, ètò wa, Better Nigeria. Níkànnì yìí náà ni ẹ ti mọ̀ pé tá a bá ti dé báyìí, àwọn tó ní ṣe pẹ̀lú ohun tí ó lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó dàgbàsókè, àwọn tí ó máa jẹ́ kí orílẹ̀-èdè yìí kí ó tẹ̀síwájú, ojúṣe tiẹ̀, ojúṣe tèmi, ojúṣe ti àwọn tó wà ní ìṣèjọba, gbogbo ẹ̀ pátá la máa ń mẹ́nubà níkànnì yìí lójoojúmọ́, ìyẹn láti ọjọ́ Ajé títí di ọjọ́ Jímọ̀. A dúpẹ́ pé ẹ tún bá wa pàdé lónìí tí ṣe ọjọ́ Jímọ̀, ọjọ́ 19 oṣù kẹrin ọdún 2024. Kẹ́rẹ́kẹ́rẹ́ oṣù yìí ń tẹnu bí pọlọ. Ẹ ṣáà máa rántí pé ẹ ṣe ohun tó tọ́ lásìkò tó tọ́, kí gbogbo wa ká má fi àsìkò kankan ká má fi ṣòfò. Orúkọ ọmọ òun ní jáwọn ẹ̀ Olúmáyọ̀wá Àbàjìgín ló ń kí lójúmọ́ òní pé ẹ kú ojúmọ́ o, ẹ sì káàbọ̀ sí Better Nigeria. A máa tẹ̀síwájú pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó wà torí ọ̀pọ̀ omi ló ń bẹ lámù lẹ́nìí tá a fẹ́ bù mu fún ẹ̀yin ará ilé.
All right, that's it. And today we'll be first of all looking at the traffic reports, because each time we come on this program, the first thing we do is to bring traffic reports to tell our people who are traveling early in the morning, particularly along Lagos Ibadan Expressway. If you are traveling along that path this morning, we are happy to tell you that the traffic is okay. There is free flow of traffic from RCCG to Mowe, from Mowe to Ibafo, to Kara, Magboro. Those areas, they are very free of all encumbrances this morning. That's the report we are getting from Ogun State Traffic Compliance and Enforcement Corps, that's TRACE. So they made us to understand that there's free flow of traffic along that axis this morning. There was nothing like hiccup, no accidents, nothing, nothing. And for those of you that are still preparing to go towards that direction this morning, just know that you check your vehicle very well. Ensure you don't take a rickety vehicle or a vehicle that is faulty to the road. And for other officials like Federal Road Safety Corps, as you can see on the screen, they are there doing their work as expected. That is why we continue to tell you that make sure you have all your documents, you make sure your vehicle is in good condition, observe road traffic rules, and then make sure you give respect to the officials that are in charge of maintenance of law and order on our roads. Yes, those are everything will go very well. And then from Shagamu interchange to Seun down to Abeokuta, yes, the report we are getting is that everything was going smoothly. No encumbrances, no problem at all, at all. And then within Abeokuta, everything also from Obantoko down to Osiele, down to Odeda, there's free flow of traffic, no problem at all. There's free flow of traffic. And coming down to the main town from Mo Junction to, what do we call this place? To Shapon, yes, to Kuto, to every, and then even from Shapon to Lafenwa down to other areas, In Abeokuta. Yes, we can see. Perhaps it was attributed to, yes, like we usually say, maybe because the students have not resumed. They are going to resume on the 29th. Yes, we see what will happen after that. But as of today, and don't seize that opportunity because there's free flow of traffic, then you begin to overspeed. It's not good. Overspeed kills. If you have drunk, please don't near the steering. And if you know that you are going to near the steering, don't even go and drink at all. Safety first, and Nigeria will be great. Olumayowa.
Ẹ lọ́dọ̀ tèmi, ẹ jẹ́ kí èmi náà máa sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ èrò tó fẹ́ rìnrìn àjò lójúmọ́ òní, pé èní tí ṣọjọ́ Jímọ̀, òun la ṣe mú wá fún yín pé ká lè ṣàlàyé bí àwọn ojú òpópónà wa ṣe rí ní ìpínlẹ̀ Ògùn, láàrin ìgboro Abẹ́òkúta àti ní àwọn ibi tí a ti gbọ́ láti ọwọ́ àjọ TRACE, ìyẹn àjọ tó ń rí sí ìṣàkóso ojú pópónà ní ìpínlẹ̀ Ògùn tá a mọ̀ sí TRACE. Wọ́n ti ń jẹ́ kó di mọ̀ báyìí pé ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn, èyí tó bẹ̀rẹ̀ láti, bóyá ẹ̀yin fẹ́ máa lọ sínú Èkó ni, tẹ́ bá ti wọlé, bóyá ẹ̀ ń lọ láti Ìbàdàn, tẹ́ bá ti ń dé RCCG, àwọn ọ̀nà yìí ni wọ́n ní èrògbà àti ìrètí pé ó máa ń fa súnkẹrẹ fàkẹrẹ. Ṣùgbọ́n láàárọ̀ òní bá a ṣe ń sọ báyìí, láti RCCG, Mòwe, Ìbàfò, Àlèṣe títí dé Kára àti Màgbòrò, gbogbo ẹ̀ ló lọ gèrègè tí kò sí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lójú òpópónà. Ẹ̀wọ̀n la ṣe wá sọ pé ẹ̀yin náà tẹ́ fẹ́ gùn lórí ọ̀nà ọ̀hún, ẹ ṣeun tó tọ́ nípa yíyẹ àwọn ọkọ̀ yín wò dáadáa. Ẹ má gbé ọkọ̀ tí ó máa ṣe súnkẹrẹ fàkẹrẹ àbí erukuru gbòò bíi reluwé lójú pópónà. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ bó ṣe yẹ kó tọ́. Àti wípé ẹ̀yin náà tẹ́ bá ti dójú ọ̀nà, ẹ má ní pé, ah, kò sí hold up lọ́nà, jẹ́ ń tẹná wà. Ẹ rántí pé ẹni bá ń wakọ̀, ó gbọ́dọ̀ máa rántí ilé pé ilé làbọ̀ sinmi oko. Ẹ má gbàgbé pé asáré tètè kò ní kọjá ilé, arìngbẹ̀dẹ̀ náà kò ní sùn sójú ọ̀nà. Àwọn wọ̀nyí ni a ní ká fi tó yín létí. Bẹ́ẹ̀ àwọn kan tá a mọ̀ sí àjọ Federal Road Safety Corps, ìyẹn tí wọ́n mọ̀ sí FRSC, àwọn kan ní, tó bá ti rí wọn báyìí, tó bá ti rí FRSC lọ́ọ̀kan báyìí, ìjayà gbogbo ọlọ́kọ̀ ni. Kò sí ní tó ń ṣe lójú òpópónà láti lè jẹ́ kí ètò ojú òpópónà kó dán gerege, kó má sí ìjà, kó má sí ìjàmbá, kó má sí làásìgbò kankan. Ẹ̀yin náà ẹ yẹ ọkọ̀ yín wò, bá ṣe máa ń sọ fún yín, àwọn ọkọ̀ yín ẹ yẹ̀ wò, ẹ yẹ̀ omi wò, ẹ yẹ̀ táyà wò kẹ́ ẹ tó bọ́ sí ojú òpópónà. Nílùú Abẹ́òkúta, àbẹ́yìn tẹ́ bọ́ láti Ṣàgámù wọlé sí Ṣèwún wá sílùú Abẹ́òkúta, gbogbo ọ̀nà yìí náà ló tẹ́ gerege láàárọ̀ òní. Ẹ má torí ẹ̀ kẹ́ sáré àsápajúdé nílùú Abẹ́òkúta láti Ọbántòkò lọ sí Gbọ́nágún lọ sí káàmpù Ṣẹlẹ̀, gbogbo ẹ̀ náà dúró, ó lọ dáadáa. Wá sí káàmpù láti sí Mọ́ Junction lọ sí Kútọ̀ lọ sí Láfẹnwá. Àwa tá ń bọ̀ láti ọ̀nà Èkó náà, Ìtọ́sìn, Olómore, gbogbo ẹ̀ náà ló dán géré láàárọ̀ yìí tí gbogbo ẹ̀ lọ dáadáa. A sì nígbàgbọ́ pé bí wọ́n torí àwọn ọmọléèwé àti àwọn olùkọ́ tí wọ́n tí ì padà sẹ́nu iṣẹ́, ó sì jẹ́ gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ má torí ipò ẹ̀rí ojú ọ̀nà bó ṣe dán gèrè kí á bẹ̀rẹ̀ sí ní sáré àsápajúdé. Ìgbàgbọ́ wa ni pé ẹni bá jáde láyọ̀ kó padà sílé, òun làdúrà wa fún gbogbo wa kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè better fún gbogbo wa. Òun la ní ká sáré mú wa fún yín lówùúrọ̀ tòní lórí ètò Better Nigeria, kẹ́yìn náà lè ṣojúṣe yín gẹ́gẹ́ bí better. Ẹ má tún gbàgbé àwọn tó máa ń ta ọjà lójú òpópónà tí wọ́n máa ń gé títì. Ẹ má gé títì ìjọba o. Ẹ má dá kòtò gìrì ò sójú òpópónà nítorí pé ẹ̀yin fẹ́ tajà títì yín. Ẹ̀bẹ̀ la fi bẹ̀ yín. Tẹ́ bá wo Lagos nsìn, ìyẹn l'Ékòó, orí Third Mainland Bridge, ó ń dán rekete ni. Àwọn ọmọ ẹni, ah, ọ̀nà ti tẹ́, má rìn, má rìn jù, ṣọ́ra ṣe, torí wọ́n ti fi òdiwọ̀n sí ìyẹn eré tó lè sá. Ẹ̀yin náà má jẹ́ ká kọjá àyè ara wa, ká lè lọ láyọ̀, ká bọ̀ láyọ̀. Tó bá fẹ́ wa mọ́tò, má mọtí. Tó bá fẹ́ mọtí, má wakọ̀. Òun ni ọ̀rọ̀ àmọ̀ràn láti ìkànnì Ògo Òṣùpá Tẹlifíṣàn lówùúrọ̀ tòní.
Yes, before we continue on the program, because what we have packaged today is loaded and it's for the good of Nigerians. You know how we usually come to do it here every day from Monday to Friday. Today is Friday, the final one for the flagship program, Better Nigeria on Ògo Òṣùpá TV, the 19th day in the month of April, year 2024. We'll quickly go on a music break, and when we come back, we'll be rolling out those things that we have for you today. Yes, loaded. You're going to enjoy us. Let's go, and we'll be right back.
Namu ne, Nigeria, namu ne.
Come make we lift am o.
Lift, make I lift.
Come make we lift Nigeria up.
Lift, make I lift. This Nigeria na we own. Make e
We know dem dey suffer before. Sincerity plus hard work o, na im make dem be the best today.
Everybody wan become citizen. Brothers and sisters, make we no give up. If today bitter, tomorrow go dey better. If today bitter, tomorrow go dey better. Na true I dey talk.
Na true I dey talk.
Come make we lift am o.
Lift, make I lift.
Come make we lift Nigeria up.
Lift, make I lift. This Nigeria na we own. Make e no kpafuka. No place wey be like our home. Home sweet home. Make we join hand and think alike. Lift, make I lift.
Tá a bá fọwọ́sowọ́pọ̀ o, Nàìjíríà tòrò mímímí, ohun tó bàjẹ́ tún lè látúnṣe, ọ̀rọ̀ nìyẹn. The way forward na im be this.
Make we work for better Naija.
Whatever we sow, na im we go reap o.
Make we work for better Naija.
In the name of the Most High, I beg you live good. I beg you live good in the spirit of brotherhood. Fade away, oh ye spirit of segregation. Move away, oh ye spirit of nepotism. I beg you, please listen to we.
Make we work for better Naija.
The more we are together, together we shall be.
Make we work for better Naija.
Together we stand, divided we fall.
Make we work for better Naija.
If you are a leader, please show good example.
Make we work for better Naija.
Just like the Father will do to the Son.
Make we work for better Naija.
If you are a follower, I beg you follow good.
Make we work for better Naija.
Just like the sheep and the shepherd.
Make we work for better Naija.
I beg you live, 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 live good.
Make we work for better Naija.
We have no other country.
Make we work for better Naija.
United we go stand o, divided we fall.
For better Naija.
Make we make this our great nation Nigeria great.
Make we work for better Naija.
My people, if we do better, we go chop better.
Make we work.
If we chop better, we go live better. And true true, if we live better, our pikin dem go live better and with better education, and everything go come dey nyafu nyafu. Na peace be the answer o, abeg.
Make we work for better Naija.
Jama'a, samari da 'yan mata, ku kasa kunne abu da zan faɗa muku. Wato lokaci bai ƙure ba da za mu haɗa hannu mu riƙe wannan Najeriya sama. Idan wannan Najeriya ya faɗi, ina za mu shiga, ina za mu je? Saboda haka dole wannan gaskiya ne mu haɗa hannunmu mu riƙe wannan Najeriya sama. Don wannan Najeriya namu ne, na kowa ce.
Ụmụnne m na ụmụnna m o, okorobịa na agbọghọbịa o, nụlọnụ m o.
Make we work for better Naija.
Ọganiru n'ọchịchị.
Make we work for better Naija. You welcome back to the program Better Nigeria on Ògo Òṣùpá TV. Hope you enjoy that beautiful piece by King Sunny Ade in collaboration with other artists that was done many years ago and is still relevant up to today, sending a signal to us that we have to work for a better Nigeria. And that is why on Ògo Òṣùpá TV we are contributing our own quota as the fourth estate of the realm to sensitize you about activities of government, to tell you what government is doing. If they are doing what is right, we let you know. If something they are doing is not right, we point their attention to it and let them know that this is what you're doing that is not right. You have to do something quickly in order to fix Nigeria. And in the current administration have been doing wonderful job, no doubt about it. And it's like each time we come on this program and mention one or two things, the following day we'll come back with a follow-up to tell you that yes, it's already happening.
And that is why today we'll be quickly going to our first story, and that is about Yahaya Bello. Yes, if we come today and we don't talk about that story, people will say, "Ah, ah, why are you people not talking about this? Are you a friend of Yahaya Bello?" We are a friend of everybody, but if somebody is not doing things the way it should be done, and federal government is also speaking that things must be done right, we just have to discuss it so that others that want to do contrary, they'll be able to know that this government is different from other governments in the past. Yes, because on the page of Punch newspaper this morning, we have this headline: 80 billion naira money laundering. That's a kicker. Federal government places Yahaya Bello on watch list. Immigration alert DSS. You see the connectivity. You can see it on the screen. 80 billion naira money laundering. FG places Yahaya Bello on watch list. Immigration alerts DSS. You see those agents of government, they begin to work hand in hand, just as EFCC had display him as a wanted person, and the immigration is having connection with DSS right now to ensure, because 80 billion naira for a governor that stayed for 8 years, to just go with 80 billion naira like that. How much is Nigeria's appropriation bill? I'm talking of the budget.
Ká dẹ̀ wò pé èló lówó Kogi, ibi tó ti ṣe gómìnà.
Kogi itself.
Èló ni owó tí Kogi ń kó papọ̀, èló ni wọ́n ń pa wọlé tí ó fi di pé gómìnà kan á jẹ́ pé 10 billion lọ́dún kan nìyẹn.
And you are going. Can you see?
10 billion
And that is why we cannot just overlook that particular story. We have to pick that story. Bayowa, you can just tell them briefly before we go to
Ẹ jẹ́ kí èmi náà sáré sọ lédè Yorùbá. Àkọlé ìròyìn yẹn èyí tá a mú wá fún yín lówùúrọ̀ tòní nínú ìwé ìròyìn Punch láti rí. Wọ́n ní lórí ṣíṣe owó ìlú kúmọkùmọ àti ṣíṣe fàyàwọ́ owó ìlú tó tó bílíọ̀nù lọ́nà 80, 80 billion. Ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ pé Yahaya Bello wọ́n ń wá o, wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní fi ojú fòrò ṣọ́ dáadáa bí àjọ immigration àti àwọn DSS bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ papọ̀ pé ẹ gbọ́dọ̀ jó sálọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn yẹn ó gbọ́mọ pọ̀n dáadáa torí lánàá ni àjọ EFCC, ìyẹn àjọ tó ń gbógun ti ìwà jìbìtì lílù àti owó ìlú kúmọkùmọ, bó ṣe ní Yahaya Bello wọ́n ti ń wá. Ìjẹta náà ti gbìyànjú láti lọ ilé ẹ̀ láti lọ gbé, ṣùgbọ́n wọ́n ní ọgbọ́n, wọ́n lo ọgbọ́n ọdún kan, ẹnìkan lo immunity láti gbé e jáde, ṣùgbọ́n wọ́n ti wá kéde, ìjọba àpapọ̀ náà ti fi síta lánàá pé kò gbúdọ̀ sá lọ, yọ̀ǹda ara ẹ fún ìgbẹ́jọ́ torí àná gangan ló yẹ kán bẹ̀rẹ̀ ìdájọ́ ẹ̀. A máa sọ̀rọ̀ lé lórí, ó pọ̀ lórí ọ̀rọ̀ Yahaya Bello kan wá jẹ́ pé àjẹfílẹ̀ àti ẹ̀sọ̀rọ̀ ń pa ẹ̀ níkànnì Ògo Òṣùpá tẹlifíṣàn torí Better Nigeria, ẹni tó bá ń ṣerú ẹ̀ káwọn náà lè fọwọ́ aṣọ wọn ẹ̀ kán fa ọwọ́ yẹn kán fà sábíyá. 80 billion láàrin ọdún 8.
Okay, we will not be wasting time. We have other ones, but let's quickly go to that Yahaya Bello story. According to Punch newspapers this morning, the federal government on Thursday, that was yesterday, put the immediate past governor of Kogi State, Yahaya Bello, on the watch list to prevent him from escaping from the country. You see, the mission is not about just only arrest, because there's possibility of running away from the country. So he said to avoid him being, you know, putting himself in the point of escape. You know, he may want to escape from the country. So the Nigerian Immigration Service, in a circular dated April 18th, 2024, and signed by Assistant Controller of Immigration, D.S. Umar, for the Controller General, Kemi Nandap, alerted the police and the Department of State Services, that DSS, to effect the former governor's arrest. This came hours after the Economic and Financial Crimes Commission, EFCC, declared Bello wanted in connection to an alleged case of money laundering to the tune of 80.2 billion naira. The EFCC declared Bello wanted on its official Facebook page after failed attempts to arrest him on Wednesday in Abuja. Also, the Attorney General of the Federation and Minister for Justice, Lateef Fagbemi SAN, and Abdulwahab Mohammed SAN Bello on Thursday disagree over the foiled attempt by the EFCC to arrest the former governor. Both the NIS, in its circular, copies of which were sent to the DSS, and the police detailed the name, nationality, and passport number of the former governor. It is there, and then they put the number of The passport, they put it there.
passport number.
And the circular cited by the Punch newspapers was signed by Assistant Controller of Immigration D.S. Umar for the Controller General, Kemi Nana. And they say a whole lot of things. There are so many things you've been reading about it. It's no more news that Yahaya Bello is declared wanted by the EFCC. And then other agents of government, they are working together now in just following the order given by the federal government yesterday that present yourself. Yes, if you know you don't have skeleton in your cupboard, so why are you running away from EFCC? If you know that your hands are very clean, so and they laid siege in the residential building of Ododo, that's the incumbent governor in Abuja, and then they wanted to take you just to ask you questions. So when they pick you, they just appear. We wanted to ask you some questions about the issue of 80 billion naira. And then you started hiding under Ododo, and you are using the escort, the Escort and all the security.
police escort. IGP náà ti pa á láṣẹ pé kán yọ owó àwọn ikọ̀ elétò.
They have declared it. Yes, that's a follow-up. Yes, the IGP said they should withdraw all those policemen that are in charge of guiding Yahaya Bello. They should withdraw them. Perhaps that is giving him confidence so that at the end of the day, the DSS, the immigration, they'll be able to do their work diligently. So that's the first one we'll be looking at this morning. To send a signal, it's to send a signal to others who are thinking of doing that, that this government is different from the previous government too. Yes, you do what is not right, then you are picked up immediately.
Jẹ́ kí n mú pẹ̀lú orin kan tó ní àṣegbè mọ̀ sí láyé o, ọ̀rẹ́ mi, ìgbẹ̀yìn ní kóró. Àṣegbè mọ̀ sí láyé o, bọ̀dá mi, ìgbẹ̀yìn ní kóró. Ènìyàn máa gbé wèrè pé ó pẹ́ títí kó fi kágbàdo. Ohun ènìyàn bá ti gbìn, òun ló máa ká dandan.
Ìwà jèrè
iṣẹ́ rẹ̀, àwẹ̀ mi máa jèrè iṣẹ́. Ó ṣeun Wálé, ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Ṣé ní nǹkan tí ó sọ ni pé Yorùbá máa ń bọ̀ wá ní ẹni tí ò bá jẹ gbì kì í kú gbì. Wọ́n ní o ò ṣe ibi, kí ló wá ń sá fún? Wọ́n ní tí wọ́n bá ṣe rere, ara kí ó àyà òbí. Ó ní ìwé mímọ́ Bíbélì sọ. Ìròyìn yìí ó ṣe ní kàyéfì pé irú gómìnà àná ní ìpínlẹ̀ Kogi, ṣó yẹ kó máa sá pamọ́ fún àwọn agbófinró? Ṣùgbọ́n ìjọba àpapọ̀ ti pariwo ẹ̀ báyìí ìpè lórí owó tó tó bílíọ̀nù lọ́nà 80, ₦80 billion. Ìpè ìjọba àpapọ̀ ti pariwo pé Yahaya Bello, ẹ máa ṣọ́ o, gbogbo bí ó bá fẹ́ rìn sí, ẹ gbúdọ̀ wá jáde kẹ́ ẹ sì fọwọ́ òfin gbé. Bí àjọ immigration náà bí wọ́n ṣe tún fi ọ̀rọ̀ náà tó àwọn DSS létí. Ìròyìn òun ló kà ní ojú ìwé ìròyìn Punch ìpè ìjọba àpapọ̀ ní àná ni wọ́n ti paláṣẹ pé ní wàrà ìṣẹ̀ṣà ẹni tó ti gbà kọ́rí, ìyẹn gómìnà àná ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, wípé wọ́n ti ń wá o, kò gbúdọ̀ sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ìwọlé àti jáde lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Nigeria Immigration Service, àwọn náà nínú ìwé tí wọ́n kọ ní àná òun ní ọjọ́ 18 oṣù yìí, èyí tó yẹ pé igbákejì ọ̀gá àgbà yányán fún àjọ immigration tá a mọ̀ sí DS Umar ni ó fi léde wípé ẹ wo ẹ̀yin ọlọ́pàá, ẹ jí gìrì, ẹ̀yin ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́, ẹ̀yin náà ẹ jí gìrì, ẹ má jẹ́ kí gómìnà yìí, ìyẹn gómìnà àná yìí, kó sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo eléyìí ló wáyé látàrí bí wákàtí mélòó kan tí àjọ EFCC tí wọ́n ti kéde ẹ̀ wípé wọ́n ti wá Yahaya Bello látàrí pé ó ń lọ́wọ́ nínú, wọ́n fi ẹ̀sùn kàn pé òun náà mọ̀ nípa àwọn bó ṣe ṣe màkàrú owó tó tó bílíọ̀nù lọ́nà 82 náírà, ₦80.2 billion, èyí tí àjọ EFCC sì gbìyànjú láti mú un. Ṣùgbọ́n ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí, ìyẹn tí ṣe Wednesday, wọ́n wá láti mú, ṣùgbọ́n ó yọ bọ̀rọ̀ mọ́ wọn lọ́wọ́ nílùú Àbújá. Èyí ló fà á tí gbogbo àwọn àgbààgbà níṣèjọba tàti rí ẹni tó jẹ́ agbẹjọ́rò fúnjọba àpapọ̀ àti alákòóso fún ètò ìdájọ́, Lateef Fagbemi, tó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú Abdulwahab Muhammed tó náà jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà lánàá, tí wọ́n ní àwọn ò mọ bí ó ṣe jẹ́ ọmọ yín lọ́wọ́ o, àfi kẹ́ ẹ wá jáde o. Ṣùgbọ́n àjọ tó ń rí sí ìwọlé àtijáde lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Nigeria Immigration Service, nínú àtẹ̀jáde tí wọ́n pín káàkiri fún àwọn ọlọ́pàá àti àjọ DSS, wọ́n tún fi nọ́mbà ìdánimọ̀ ìwé ìrìnnà gómìnà náà ọ̀hún, wọ́n fi léde sínú ìwé ìròyìn pé ẹ wá o, kò gbúdọ̀ lọ nínú pápákọ̀ òfurufú kankan, ẹ máa ṣọ́ kiri. Bẹ́ẹ̀ ọlọ́pàá bá ṣe ń ṣọ́ ní ojú òpópónà ní kí àwọn DSS náà kọ́ máa tọpinpin ẹ̀ ní pé kò gbúdọ̀ sá lọ mọ́ ọ lọ́wọ́. Àwọn eléyìí ló jẹ́ kí àwa náà mú wá lẹ́nìí pé ẹni bá ṣe rere kì í sá. Wọ́n ní ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́ ní gbogbo alámọ̀ kìíní yẹn ṣe. Wọ́n ní ọwọ́ tèmi rèé o, máa rí ọ funfun nẹ́nẹ́.
Ọwọ́ mi Funfun nẹ́nẹ́.
Tọwọ́ Yahaya Bello bá funfun nẹ́nẹ́, ó yẹ kó dúró.
Àbí ṣebí wọ́n ní ká pè ẹ́, ká bá sọ̀rọ̀ ni. Àwọn nǹkan wọ̀nyí la rí nínú ìwé ìròyìn táwọn náà gbọ́dọ̀ má ṣaláì sọ láàrin ọdún 8 wálé, 80.2 billion.
Ah,
Owó yìí, owó yẹn ó tún ìlú yẹn ṣe pátápátá.
That's much.
Ó ti pọ̀ jù.
Just for 8 years.
Ọdún 8.
Maybe try to count it and say 8 years.
Mẹ́wàá, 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 mẹ́wàá. Olúwa ṣàánú wa. Èyí ló jẹ́ pé ọ̀rọ̀ ìkìlọ̀ fún àwọn tó tún wà ń ṣèjọba náà pé ẹ ṣọ́ṣe o. Tẹ́yìn náà bá ń wò lẹ́nu jọ́ mẹ́ta pẹ̀lú àwọn ìròyìn tá a ti mú wá, ti Betta Edu, ìyẹn alákòóso fún ẹ̀ka tó ń rí sí ètò ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ni wọ́n sì ń sọ. Ẹ sì rí pé ìjọba tó wà ń tà ń sìn, no shit for shit.
Baba is Baba no nonsense.
No shit for shit, no nonsense ló jẹ́ bẹ́ẹ̀.
Baba no nonsense.
Bàbá tí ó gbàgbọ́ kúgbà, bàbá ní ẹ tó bá mọ tọ́wọ́ ẹ bá ti mọ ìwọ lọ jẹ́ wọn náà, ó ti yẹ.
That was what he said yesterday.
Bó ṣe ń sọ nìyẹn.
Yes.
Tọ́wọ́ ẹ bá ti mọ, ṣàgbé bàbá òkè ń sọ̀rọ̀ púpọ̀. Tọ́wọ́ ẹ bá ti mọ, ìwọ lọ yọjú sí wọn. Ìgbà tí Betta Edu tó fẹ́ wò pé ah, ẹ lè sáré yọmí, ó fẹ́ sáré lọ ọ̀dọ̀ aláṣẹ, aláṣẹ kò sáyè, ìwọ lọ́rọ́ kúnná.
There's a particular governor who just spent 3 weeks in office recently. He was accused by EFCC of maybe stealing money within the 3 months rather.
Láàrin oṣù 3. Láàrin oṣù 3.
Within 3 months. And then the man came out and said, "How dare you said I have stolen this amount of money?
Láàrin oṣù 3.
Come to me, come and take me and let me come and explain to you in your office." Because they first of all wrote, EFCC tried to put it up.
Ọkọ̀wé lẹ́sìn.
I get me. And then he replied them saying, "I'm ready for you anytime, any day." That was what Fagbemi was saying, that if a governor, a sitting governor like that, could make a statement and say, "Come and pick me up, come for all your verification, I'm ready for you."
Wá ṣèwádìí.
Say, why you now? 80 billion naira, and then you are dodging, you are trying to escape.
Ẹ ó ń jẹ́ kó òun náà fúnra rẹ̀, wọ́n ní ẹni bá jẹ fùfú lára fún ìwà ọmọ ní mọ̀mọ́ jòkígbẹ́ gentleman kan kì í ṣe gbẹtugbẹtu, èèyàn jẹ́jẹ́ kì í lóògùn láyà. Tó o bá mọ̀ pọ́wọ́ ò sí ń bẹ̀, tọwọ́ ẹ mọ́, Wàá dẹ̀ yọjú.
Make yourself available.
Gbogbo àwọn tẹ́jọ́ ṣèjọba, ẹ̀ẹ́dẹ̀ kóra yín síta bí ọmọjọ́ 8, ẹ̀ẹ́dẹ̀jọ kà á, ẹ̀ẹ́djọ ṣàlàyé ẹ̀, ẹ̀ẹ́djọ kọ́ oye báyìí ni, oye báyìí ni, àwọn oye tó wọlé, àwọn oye tó jáde lásìkò tiẹ̀.
That is just And then And we are looking for a better Nigeria.
Àbí?
So if we are saying Nigeria must be a better place, why would somebody, only one person, just pack 80 billion naira?
No. No No nonsense president.
So, and the president said, you can't continue to do like this. Please make yourself available to EFCC. Present all your facts and figures, and then if your hands are clean, they will release you. And then if your hands are not clean, they will ask you go and bring the money, then go. What Baba want now is that if you are captured, okay, you have stolen certain amount of money. Okay, oya, come and answer.
Èyí tó kù dà.
So after you have answered, is it true that you pick it? I didn't do it. And then when the verification, they say you have captured, you have taken the money. Go and bring the money.
Ibi tó bá kó
After you have brought the money, then you can go.
Wà free.
What Baba need now is the money.
Owó ni bàbá fẹ́ o. Tó bá wò, tó bá rántí ọ̀rọ̀ kan náà, àwọn ìròyìn kan nígbà kan tí wọ́n pe ẹni tó ti gbà kan ní jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì, Fáyọ̀ṣe.
Fáyọ̀ṣe, Ayọ̀délé.
Ayọ̀délé Fáyọ̀ṣe, òun náà kọ́kọ́ sá lọ, ó sá pa. Ìgbà tó yá, Wike sì jẹ́ gómìnà ńgbà yẹn. Wike ní lọ ṣọ́ rẹ̀. Ìgbà tó máa ń lọ fúnra rẹ̀ ni o, ó tó ṣe aṣọ EFCC, here I come. Ó tún lọ.
Yeah, that I'm here.
Èmi rèé, lọ́ọ̀bì kankan mọ́.
At the end of the day, They settle it.
Wọ́n yanjú ẹ̀. Wọ́n yanjú ẹ̀, wọ́n fà sọ́tún fà sósì. Ohun òkan léyìí, ẹni báyìí ló kó wá owó ilé ìnáwó ní ká fi ṣe kíní. Ó dẹ̀ ṣàlàyé ẹ̀.
Clarification.
Ó dẹ̀ wẹ̀ ó wẹ̀, ó mọ́ kankan.
And then nothing happens
Òun ló jẹ́ pé lọ́wọ́ yìí ó ń yan kiri ni.
So why run away?
Kí ló wá ń sá fún?
Yes, it's not even to what we are discussing this morning is not to politicians alone. Are you working in a place?
Àwọn tó wà ní ìṣèjọba, tó wà ní iṣẹ́ ìjọba náà, àwọn ọ̀gá ọ̀gá yẹn, àwọn adarí, àwọn tó ń yan owó sọ́dọ̀ àwọn pé ẹ fi ṣe báyìí, ẹ fi ṣe nǹkan tí.
You are the head of ministry, you are director, you are this and that.
Àwọn ibìkan tí ó máa ń pààyàn lẹ́kún jù lórílẹ̀‐èdè Nàìjíríà ni àwọn tó máa ń wà ní ìṣàkóso àwọn tó máa ń sanwó fẹ̀yìntì, pension board. Wàá kàn gbọ́ pé federal government á sọ pé, àbí state government á ní àwọn ti sanwó yìí o.
We have released.
Àwọn bàbá yẹn tó wá dẹ̀ ti gbọ́ ròyìn, kí ló kù? Wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ tòsí báǹkì. Báǹkì aláwọn ò rí kankan, àwọn ò rówó kankan. Wọ́n á tún wá bẹ̀rẹ̀ sí ní lọ sí àwọn iléeṣẹ́ yẹn, wọ́n á lọ máa jókòó. Ẹ gómìnà ẹ ti sàn àárí.
Senior citizens.
Àwọn tó ti ṣiṣẹ́ fún 30 ọdún àbí ọdún 35 tó ti fẹ̀yìntì, tó yẹ kẹ́ tó sanwó ọ̀yà wọn fún àwọn ìyá, àwọn bàbá ìyá mi á sùn, wọ́n á ṣubú lulẹ̀, kò sí nǹkan. Ìgbà táwọn máa wò lọ wò bọ̀, wọn alẹ́ tó wà ní ìṣàkóso ó ti fi owó wọn sí ìpamọ́ tó ń pè ní fixed deposit. Ó dìgbà tó yẹn bá pa owó kan fóun kóun tó bẹ̀rẹ̀ sí ní kówó síta. Àwọn wọ̀nyí náà ó kàn yín náà, èyí tó bá ṣe lénìí Ọ̀rọ̀ ìtàn ní lọ́la torí ẹ̀yin náà bọ̀ wá débẹ̀.
And for those who are not working in government, you are not working, you are a businessman, you are a businesswoman, and then you have established something that will make you to get income. Please ensure that whatever you do, your hands are very clean. And if you are recruited in a place to manage resources for people, it may not be in government. I may be a business owner and recruit somebody to work for me. Make sure that you follow the principle of accountability and transparency. It's very, very important. It's not about Yahaya Bello alone. What we are saying is that whatever you are doing, that you are called upon at the end of the day to come and give account, and you started running up and down, or you begin to stammer, you cannot speak very well, it means something is hidden. You have to go and work on that. And the follow-up to that one is that the notice asks anybody now sending message to Nigeria that anybody with useful information about the former governor's whereabouts, they should contact any of the commission's offices across the country. That is the EFCC. Just contact them.
Oh, yeah.
And the latest development followed Bello's absence from the Federal High Court in Abuja, where he was scheduled to be arraigned on Thursday. He was supposed to be arraigned yesterday, but he failed to show up because we don't know where he's hiding now. They now say, Nigerians, if you notice or you see about his whereabouts, please notify EFCC so that something can be done.
Wọ́n lè jẹ́ ká sọ fún bóyá máa ní kí Peter kó bá a tún fi fọ́tò ẹ̀ síta kó lè rí dáadáa pé ìjọba àpapọ̀ ti kéde ẹ̀ o, pé gbogbo àti EFCC pé gbogbo ẹni tó bá rí Yahaya Bello àbí tẹ ní ìròyìn kan láti sọ pé ibi báyìí ló wà.
Yeah, Peter, help us to display. That is the man.
Ojú ẹ̀ náà nìyẹn.
That is the man. I don't sing that song.
Irọ́,
Don't sing that song.
Pé ojú olóró nìyẹn.
Ojú olóró. No, he's just a suspect for now.
Suspect.
He's not a criminal. Don't call him criminal.
Ṣùgbọ́n ó ń sá kiri báyìí.
But he's running away.
Ẹ bá mọ ibi tó yà sí.
Where this man is.
Wọ́n ní kẹ́ bá wá síta.
Help us to find it.
Torí Àná gangan ni ó yẹ kí ó fojú ba ilé ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ní ìwọ tó jẹ fùfú, arọ gbọ́dọ̀ fún ẹ, ó yẹ kó o lè wá, ó sì gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ agbẹjọ́rò lẹ́yìn ẹ, wọ́n á sì tẹ̀lé ẹ, ó yá nǹkan báyìí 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 ni, ṣùgbọ́n tó o bá ti dúró, a jẹ́ pé o lẹ́bọ̀ lẹ́rù.
The name is Yahaya Bello. What I'm just saying, because we have to balance it. You just mentioned lawyers now. Perhaps Mr. Yahaya Bello is trying to assemble his own lawyers, trying to make contact. So I'm just thinking so.
Ẹ tó bá wà lọ́gbà àwọn EFCC náà á pe àwọn lọ́ọ̀yà ẹ ọjọ́ tó bá ti gbé gbogbo àwọn agbẹjọ́rò tó ti ní tẹ́lẹ̀, gbogbo á dìde ń gbé bóyá ẹ ká lọ bá.
Maybe that is what he has gone to do now. Maybe he has gone to assemble his lawyer. That's why you cannot see him now. I want to believe that Yahaya Bello will appear.
Látọjọ́ òun náà ti ń sọ̀rọ̀ yìí.
Maybe it's going to appear.
Àwọn náà nígbàgbọ́ máa Anígbàgbọ́ kó máa yọjú.
It's going to appear.
Ṣùgbọ́n ẹ ṣáà jẹ́ ká ṣe rere, ẹ ṣe rere. Ó ti sọ̀rọ̀ kan wípé kì í ṣe ọ̀rọ̀ àwọn tó wà ní ìṣèjọba nìkan ni o. Ẹ̀yin tẹ́ wà jákèjádò, bóyá ẹ wà nílé iṣẹ́ aládàáni ni tí wọ́n gbé iṣẹ́ kan lé yín lọ́wọ́ pé ó yá, ìwọ ni aṣojú kínní, ìwọ ni kò ṣètò yìí, ìwọ náà ṣe ohun tó tọ́. Pàápàá jùlọ, ẹ tún wo àwọn tó máa ń jẹ́ agbaṣẹ́ṣe, contractor.
Contractors.
Wọ́n á gbéṣẹ́ fún yín, ó yá, ẹ gba oye owó báyìí, ẹ ṣe ojú òpópónà báyìí, ẹ wá ṣe dé làtà ọ̀nà, ẹ wá dáwọ́ dúró, ẹni ẹ kò sówó mọ́, gbogbo lẹ kówó òun sí.
Say there's no money again, there's no more money.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ ṣe ohun tó bá ti ní í ṣe pẹ̀lú pé kẹ́ ẹ wá jíyìn iṣẹ́ yín, ẹ gbúdọ̀ ṣe ohun tó tọ́ láti lè wẹ̀ kẹ́ ẹ yán kọ̀ọ̀kan, kẹ́ ẹ lè sọ pé mo lè sọ̀rọ̀ pé ah ah, mi ò fọwọ́ kan kínní, mo ṣe bó ṣe yẹ kó tọ́.
Accountability, àkóyawọ́.
Ìgbà tó bá rí báyìí náà wẹ̀, ẹ já kọ̀ọ̀kan wọn ni ọwọ́ tiwa dẹ̀ ló kù sí. Òun la ṣe sọ pé ẹ ṣe rere kó ba lè yẹ gbogbo wa náà, nítorí tẹ́ ẹ bá ṣe dáadáa, Nàìjíríà tá à ń pè fún better, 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 ẹ̀yin kan lẹ́ ń fà á sẹ́yìn. Ẹ gbogbo àjọ lọ́wọ́ sí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà kó lè better fún gbogbo wa. Á dáa fún wa, kò ní bàjẹ́. Ibi la máa fi àmàmẹ́nu dúró lé lórí ní àkókò yìí láti lọ sókè lọ́wọ́ àgbòrin ká tó lọ sí ìròyìn aago 9. Tá bá dé padà, á máa tẹ̀síwájú, ṣùgbọ́n rántí o, ṣe eré o, torí ọjọ́ ọ̀la ń bọ̀, ọjọ́ ìjẹ́wọ́ àti ọjọ́ ìjísìn ó ń bọ̀.
Yes, news at 9 comes up shortly. Let's enjoy this piece of music, and we'll be right back for the part two or the second half of Better Nigeria. Good morning.
I know a lot about my country. I know a lot because I care.
I wan talk my mind oh, for anyone wey fit relate oh. Read the macula yo. Sometimes it feels like success is a trap, and sometimes it feels like people don't understand. 'Cause the pressure plenty and the expectations high. Even your day ones wey suppose get your back, sometimes day ones dey fight. And everybody has an opinion on how you suppose live your life. And even people wey supposed to show you the way, na the people dey backbite. No be pride, no be ego. Sometimes I gats change my mind, sometimes I gats stay behind, sometimes I will have to say no. Sometimes I gats pour water on top my head, make this pressure no go drive me insane, no. So if you see me outside and I no greet you, no vex, Baba, my head is full, oh. And Baba, you know the level. Na this hustle I dey so. Yeah. Aye, aye, aye. Na this hustle I dey so. Ah, ah, ooh, yeah. This hustle can be so overwhelming sometimes. No add your own, join my own. I got so many things that dey reason, no bother me, oh. Wọ́n ní irú pálapàla wo gangan lélẹ́yìí, kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí o? 'Cause family go call, enemy go call, I don't know who is who. No be pride, no be ego. Sometimes I gotta stay away when I have nothing to say. Sometimes I will have to say no. Sometimes I got pour water on top my head, make this pressure no go drive me insane, no. So if you see me for sure and I no greet you, no vex, Baba, my head is full.
Ògo Òṣùpá TV.
Good morning. Here is the news on Ogo Osupa TV. I'm Femi Olatoye. First, the headlines. Inspector General of Police withdraws policemen attached to Yahaya Bello. National Assembly shifts resumption over renovation. In business, Naira loses 81 naira to dollar. On the foreign news, Kenya's military chief, nine other soldiers killed in helicopter crash. And in sport, President Tinubu backs record-chasing chess star Onakoya. Now, the news in details. The Inspector General of Police, Olukayode Egbetokun, has withdrawn all police officers attached to the embattled former governor of Kogi State, Yahaya Bello. The order for the withdrawal was contained in a police wireless message seen by our newsmen on Friday. The Nigerian Immigration Service had earlier placed the former governor on its watch list after the Economic and Financial Crimes Commission declared him wanted in connection to an alleged case of money laundering to the tune of 80.2 billion naira. Earlier, the EFCC declared Bello wanted, asking members of the public with useful information about the governor's whereabouts to contact any of the commission's offices across the country. The Anti-Graft Commission had earlier stated this, that it would arraign the former governor before a federal high court sitting in Abuja on Thursday. This came after the EFCC was granted a warrant of arrest by the Federal High Court in Abuja to apprehend Bello. Bello, alongside three other suspects, Ali Bello, Dauda Suleiman and Abdulsalam Hudu, were to be arraigned before Justice Emeka Nwite on 19 counts related to money laundering. But drama ensued when officers of the Nigerian Police Force foiled the EFCC's attempt to arrest Bello at his Abuja residence on Wednesday. A group of armed men identified as special forces, along with officers from the Nigerian Police Force, intervened to prevent the EFCC operatives From apprehending him. It was gathered that the current governor of Kogi State, Usman Ododo, had intervened to prevent the arrest of his predecessor, as Ododo's security team reportedly escorted Bello out of the location in the governor's vehicle. The National Assembly has again postponed the resumption of plenary till April 30 to allow for the full renovation of both main chambers. The Senate and the House of Representatives had earlier shifted resumption after its Easter and Eid recess to April 23rd, but on Thursday the plenary resumption was rescheduled. The notice of the postponement of resumption by the Clerk of the Senate, Chinedu Akubueze, also stated that lawmakers will be resuming to the main chambers. Meanwhile, both houses moved to temporary chambers in September 2022 after the commencement in July 2022 of renovation work on their hallowed chambers by Visible Construction Company Nigeria Limited. Similarly, a statement by the chairman, House Committee on Media, Akin Rotimi, said the House would reconvene on April 30 to allow lawmakers to complete the constitution review process. Governor Ademola Adeleke of Osun State has given directives for a logo crafting competition. The entries are for submission between April 19 and 26. This new directive is coming after a series of backlash from opposition political parties and members of the public over the new Osun State logo design released by the state governor on Wednesday. Recall that on Wednesday, Governor Adeleke signed a bill adopting the new logo for the state. Also, Adeleke described the new state logo as a signal for new birth for the state. The governor, however, said the state would allow for more entries to compete for the logo design. This was revealed in a statement by Olawale Rasheed, the governor's spokesperson, on Thursday. The Lagos State Police Command on Thursday rescued three infants and were locked up in a room by their grandmother in Agodo Egbe, Ikotun area of Lagos State. The command spokesperson, SP Benjamin Hundeyin, said the grandmother, identified as Fatima Ganiu, had been arrested. The reason for the grandmother's action was undisclosed, but the children, a girl and two boys between 2 and 4 years old, looked malnourished and were said to be wearing only diapers when they were rescued. You are still watching the news on Ògo Òṣùpá TV. Now, business, foreign and sports stories. In business, the naira recorded 81 naira point 34 depreciation against the US dollar in a single day at the foreign exchange market. FMDQ data showed that the naira tumbled to 1,154.08 per dollar on Thursday from 1,072.74 kobo on Wednesday. This represents a 7.04% loss against the dollar compared to 1,072.74% per dollar traded the previous day. Similarly, at the parallel market, the naira depreciated 1,100 per dollar on Thursday from 1,040 on Wednesday. Accordingly, this is the second time the naira is depreciating against the dollar in 3 days amid fears of depleting foreign exchange reserves. On the foreign scene, Kenya's Armed Forces Chief General Francis Ogolla and nine other military representatives have been confirmed dead after a helicopter crash. This was revealed by the Kenyan President William Ruto at a news conference on Thursday. Meanwhile, the president subsequently announced 3 days of national mourning. It was gathered that the helicopter crashed in the west of the country in the Elgeyo Marakwet district shortly after taking off from the village of Chesegon. However, the cause of the crash was initially unclear. According to reports, only two of the 12 persons on board survived. President Bola Tinubu and other prominent citizens have backed chess grandmaster Tunde Onakoya in his attempt to break the Guinness World Record for the longest unbeaten chess marathon. Onakoya's 58-hour quest to break the Guinness World Record for the longest unbeaten chess marathon began Wednesday, April 17 at 10 a.m. in the Times Square, New York, and is scheduled to conclude at 8 p.m. US time on today. The current Guinness World Record for the longest chess marathon stands at 56 hours, 9 minutes and 37 seconds and was set by Halvard Haug Flatberg and Sir Fredrikstad of Norway on September 11, 2018. President Tinubu took to the X handle to show his support for the chess master and wishing him luck. To end the news on Ògo Òṣùpá TV, Another look at the headlines. Inspector General of Police withdraws policemen attached to Yahaya Bello. National Assembly shifts resumption over renovation. In business, Naira loses 81 naira to dollar. On the foreign scene, Kenya's military chief, nine other soldiers killed in helicopter crash. And in sport, President Tinubu backs record-chasing chess at Star Onakoya. That was the end of the news on Ogo Osupa TV. I'm Femi Olatoye. The news was compiled and edited by Uthman Akorede Adelu. Thank you for watching. Good morning.
Ògo Òṣùpá TV.